Olóore London Connections, London Connection, London ló ti kú pẹ̀lú ọ̀rẹ́ lónìí. Kẹ́mi o, Kẹ́mi o, ayáre lọ́dẹ̀dẹ̀ ọkọ, ayáre lọ́dẹ̀dẹ̀ ọkọ, ayáre lọ́dẹ̀dẹ̀ ọkọ, Kẹ́mi Adéníjì o, ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi, kó gbọdọ̀ kan lóore. Ọ̀lọ́lá bòbí, ọ̀lọ́lá bọ̀lọ́, ọ̀lọ́lá bòbí, ọ̀lọ́lá bọ̀lọ́, ọ̀lọ́lá bòbí, ọ̀lọ́lá bọ̀lọ́, ọ̀lọ́lá bòbí. Wọ́n sọ pé ìwé tó o gbé lànà máa ń pariwo. Ó ti rí o. Nígbà ọ̀la ń bọ̀, ọ̀túnla ẹ̀rọ, ìyẹn ń bẹ níbẹ̀. Àwọn lọ́nà ìlú àtàrí ẹ máa jẹ́. Ìjọ tí o gbé lànà máa ń pariwo. Nígbà ọ̀la ń bọ̀, ọ̀túnla ẹ̀rọ, ìyẹn ń bẹ níbẹ̀. Àwọn lọ́nà ìlú àtàrí ẹ máa jẹ́. Àbọ̀mọ̀láfẹ́ wọ́n ní ìjó tó o fẹ́ lànà máa pariwo. Òní gbà ọ̀la ń gbà ọ̀túnba ọ̀rọ̀ ìyẹn ń bẹ níbẹ̀. Àwọn lọ́nà ìlú àtàrí ẹ máa jẹ́. Ìyá mi sọ pé ẹ jẹ́ ká yìn bàbá, ìbàbá yìn bàbá. Ẹ jẹ́ ká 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 yìn bàbá. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. Tiamiyu, this is the day that the Lord has made. This is the day. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Òní lòní jẹ́wọ́ ẹni abẹ́ lọ́wọ́. Òní lóní jẹ́ ẹni abẹ́ lọ́wọ́. Ìmọ̀lá. Mo gbére mi dé, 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 dé àgbóyin lówó. Mo gbére mi dé, mo gbére mi dé, mo gbére mi dé, mo gbére mi dé, Démọ́lá àgbóyin lówó. Mẹ̀sáyà ọba lójú ọ̀run gidigidi. Fátí àmì ńlẹ̀ Ọpẹ́ yẹ ọ́ bàbá. Àwòyá kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Àtẹ̀mí o. Àtẹ̀mí o, àtàrà ilé mi. Ọmọ láyé, àdúrà láyé. Ẹnjìníà, àwòyá kí a dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Ó kù ìṣẹ́jú 2. Àwòyá kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Àwòyá kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Àtẹ̀mí o. Àtàrà ilé mi. Ọmọláyé. Ọlọ́run bá lè tẹ̀lé ọ̀tá mi bá. Ọlọ́run bá lè tẹ̀lé ọ̀tá mi bá. Bàbá mi lẹ́rù mi bàbá o. Bàbá mi lẹ́rù mi bàbá o. Òṣètò lóhùn ọ̀pá. Àjọ tó lóhùn ọ̀pá. Èkúté tó lóhùn ọ̀pá. Ẹlẹ́mìíràn tó lóhùn ọ̀pá ní ìwà. Tòkunbọ̀ yẹn mo bá òde ẹni o. Tòkunbọ̀ làwà mi. Tòkunbọ̀ sálọ lọ́rọ̀ mi. Tòkunbọ̀ yẹn mo bá òde. Ọmọ làwà mi. Làwà ṣé láàrin. Gbogbo ti gbogbo connection. Ikú ìgbọ́dọ̀ tó lóore. Àrùn gbọ́dọ̀ ṣe lóore. Ikú ìgbọ́dọ̀ tó lóore. Àrùn gbọ́dọ̀ ṣe lóore. Ọlá o, fẹ́ẹ̀ ṣúgà o. Ọlá o, fẹ́ẹ̀ ṣúgà o. Ọlá ọlá mi, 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 ọlá ọlá mi. Fẹ́ẹ̀ ṣúgà, fẹ́ẹ̀ ṣúgà, fẹ́ẹ̀ ṣúgà, ọlá ọlá mi. London connection, American connection, London connection, American connection. Ọlá mi, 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 ọlá mi. Òdìlé ẹ̀ ọ̀yá tọ́pẹ́, ọ̀yá tọ́pẹ́, ọmọ àríkẹ́, ọlá tọ́pẹ́, ariwo yín pọ̀, ariwo yín pọ̀, òdùbà tẹ́ ẹ bá ń pariwo, ìgbà kólekóle, ariwo kan ní ìsìn. Ọ̀yá tọ́pẹ́ mi, ọmọ àríkà, ọ̀yá tọ́pẹ́ mi, ọmọ àríkà, àríkẹ́, àríkẹ́ owó, àríkẹ́, àríkẹ́ owó, àríkẹ́, àríkẹ́ owó, àríkẹ́, àríkẹ́ owó, ọ̀yá tọ́pẹ́ mi, ọmọ àríkẹ́, Àwa ní bàbá, kábíyèsí o, ẹlẹ́dìmọ̀ rẹ̀ tẹ́tẹ́, bàbá àgbàlagbà, ibi tí a lè sọ wá, ọmọbìnrin bẹ̀rẹ̀, ọmọbìnrin lọ́dọ̀ ìpínlẹ̀ yóò wà ní o, látọdún tó ti pẹ́, àdàkọ́ èyí o, láti gbọ́ náà wọ́n fẹ́ wárí, kò bá wọ́n tẹ̀lé tara lọ, gbogbo ìgbọ́ ọmọ ẹgbẹ́ náà, gbogbo kú o, àwọn òkùnkùn àgbàgbà sí ọmọ ìgbòho, àgbàgbà ẹ̀rọ tó lẹ́bi lọ́dọ̀ ṣe lórí àwọn ọkọ̀ onígbé náà Adébọ́lá Amúsàn. Èmi bàbá, bàbá bàbá o, òní bàbá, ó ju bàbá lọ, bàbá tó bá yẹ ó sọ bá òun, ó fẹ́ máa bí ọdún tó ní. Ó ta sọ́nà ní ọdún tọ́jọ́, àṣírí ayé lọ́wọ́ ló wà ó, àṣírí àwọn ọ̀run, àṣìṣe ńlá, àlejò tàlójú lọ. Jésù ní bàbá, tó kí bàbá lọ. Àwa ní bàbá, tó tó bàbá, Jésù ní bàbá, tó tó bàbá. Àwa ní bàbá, tó tó bàbá, Jésù ní bàbá. Àwa ní bàbá o. Àwa ní bàbá o. Àwa ní bàbá o. Àwa ní bàbá o. Bàbá tuntun bàbá. Bàbá tuntun bàbá. Bàbá tuntun bàbá. Bàbá tuntun bàbá. Àgbàlagbà ènìyàn láì yájúwà. Àtúndì ẹni tí òfin wa ṣe ọba ọba bàbá mi ni olúwa mi ni ọ̀rọ̀ tí ń dénú ọ̀rọ̀ èdè tí ń dénú èdè bá mi àrùn máa ń gbà lọ àrùkù ọjọ́ àtìlẹ́yìn lọ́jọ́ tí ogun lè wọ́n ó ṣe èmi ni bàbá tuntun bàbá ògbéni níjà mi lọ́jọ́ ìkúnlẹ̀ ó dúró tì mí ó ń gbèjà mi orí mi lọ́mọ kékeré bá mi lò bí àgbà o bàbá mi arúgbó ọjọ́ ọ̀kan ṣoṣo tí yóò fẹ́ lọ́fìn o olùgbéni níjà mi nígbà tí ó kún lè èmi ni bàbá, èmi ní bàbá o, èmi ní bàbá, mo ní bàbá o, mo ní bàbá tó ju bàbá lọ. Bàbá ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá bàbá, bàbá ní bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá ní bàbá, bàbá ní bàbá tó tó bàbá, bàbá ní bàbá. Èmi ní bàbá, bàbá ní bàbá. Ìpìlẹ̀ tí Jésù ìpìlẹ̀ lẹ́lẹ́yìn tí bàbá aládùúrà tán. Kẹ̀kẹ́ máa ṣe rò pé ojúró níbẹ̀, ojúró lè Kristi àpáta. Ẹ̀yọ́ ẹ̀yọ́ òjò ẹ̀yọ́ àbípínlẹ̀ lórí òtítọ́, àbípínlẹ̀ lórí òtítọ́. Àwọn àdàbà tí ó lè fò.
Ayé
Ayé ló tún wọ́n dá. Lovers all over the world, we return all glory, all honor to the one who created the heaven and the earth. A fi àkókò ìkí gbogbo ènìyàn jákèjádò àgbáyé pé ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ̀yin gangan làgbàlá Gabriel tí o bá ti sẹ́yìn kò sí àwa. All over the world, jákèjádò àgbáyé, àtẹ̀yìn tá a rántí kì lónìí, ẹ mọ̀ wọ̀rí ẹ tún mú ọjọ́ mi. Ẹnìkan ní à ṣé máa kọrin tàbí yẹn ni gbogbo ẹ̀ lábàá ṣe ní ògo ni fún Jésù. So my brother is here, ẹ̀gbọ́n mi dáadáa wà níbí. His name is Abe Brown. Abe Brown. Iṣẹ́ táwọn ń ṣe gangan ni èmi kà gba òde mọ́ wọn lọ́wọ́ lẹ́nu ni. So he's a wonderful singer.
Ẹ pè nọ́mbà yìí náà, nọ́mbà táwọn yẹn lè pè é sí, ẹ pè báyìí.
Nọ́mbà mi tí wọ́n lè pè mí sí 08038045900.
Ẹ súnmọ́ wọn. Ẹ tún pè nọ́mbà tẹ́ lè pè yín sí.
Nọ́mbà tí wọ́n lè pè mí sí 08038045900.
Olórin àgbáyé ni wọ́n máa ń kọrin church, wọ́n lè máa ń kọrin ní show dáadáa. It's a wonderful singer. I am seizing this opportunity to appreciate all Agbala Gabriel supporters all over the world. Eléyìí tá a ṣe lónìí, mi rò pé mo ṣe irú ẹ̀ rí. I've never done this. Ẹ̀mí mi kàn ṣe ká fi jọ rẹ́rìn, ká fi jọ yọ̀. Gbogbo nǹkan náà kọ́ lámọ̀ lè jí gbogbo sí. Gbogbo nǹkan náà àbí ẹ bá ti gbàdúrà díẹ̀, ẹ ṣàwàdà díẹ̀. So I am happy we are laughing together. Ẹ̀rín wa yóò kalẹ̀ lórúkọ Jésù. A ò ní rí dààmú. Bí èmi àti ẹ ti ń yọ̀ báyìí, a ò ní padà sunkún. I want to tell you I love you. Thank you for your wonderful support. Your support has make and pave way for Agbala Gabriel jákèjádò àgbáyé. We thank God for his grace, for his mercy over us. Àgbẹ̀ Ọlọ́run ga. Wo Isaiah 8 verse 10. Ó ní ẹ gbìmọ̀pọ̀, ó ní yóò di asán, ó ní ẹ sọ̀rọ̀ náà, kì yóò dúró, torí pé Olúwa wà pẹ̀lú wa. Can I tell you, God is with us. Kò sí ipá kan tó lè borí wa. Romans 8:31. Bí Olúwa bá wà fún wa, ta ni yóò lè dojú ìjà kọ wá? So when God is for you, nothing can stand against you. Ẹ̀pá agbára kankan ò lè dúró wájú ẹ. Ẹni bá lóun ó ṣe ọ yóò kàn gbàdá Ọlọ́run. So go and rest your mind. Ipa ọ̀tá ò lè ká ọ. Psalm 27 verse 1. Olúwa ni ìmọ́lẹ̀ rẹ àti ìgbàlà rẹ. Ta ni ìwọ bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí rẹ. Àyà ta ni yóò fò ọ́ nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá rẹ, wọ́n súnmọ́ ọ láti jẹra rẹ? Bí ní pé wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dúró tì ọ́, àyà rẹ kì yóò fò. Bí ogun tilẹ̀ dé sí ọ, inú èyí ni ọkàn rẹ yóò le. Màmá, lọ gba Ọlọ́run gbọ́ fún ẹ̀rí ká tó parí ọdún yìí. Ọ̀la la máa kí happy new year. Wo, wọ́n máa kí ọ kú oríire. I want to appreciate our lovers all over the world. My name remains Gabriel Ademola Musa, teacher Agbala Gabriel. God bless you. I love you. Ẹ ní jábọ́, ẹ ní dààmú, ojú ò ní tì yín, ẹ ò ní fi ọwọ́ yín gbé ọmọ sí. Continue supporting Agbala Gabriel Foundation. Bí ẹ ti ń ṣe, ó rí pé ọ̀nà rẹ̀ ó mọ̀ là, ojú ò lè tì ọ́, bẹ́ẹ̀ ni yóò dẹ̀ rí. Jésù Olúwa. I love you. I love you.